Ẹ rántí pé nínú ẹ̀kọ́ tàná, ara nǹkan tá a bára wa sọ òun ni bí Jésù Kristi bó ṣe ṣe ìwòsàn fún ọkùnrin asínwín ará Gádárà tí a rí nínú ìwé Máàkù orí 5. Nínú ìtàn yẹn, lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó wo ọkùnrin yìí sàn, Jésù sọ nǹkan kan fún un tó ṣe pàtàkì tí mo sì fẹ́ ká gbé yẹ̀wò. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 5, á ka ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 19. Ìyẹn ni ìwé Máàkù orí 5 láti ẹsẹ̀ 18 títí dé 19. Ó sọ fún wa, ó ní pé bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó lé ẹ̀mí èṣù náà ń bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé, ṣùgbọ́n Jésù kò gbà fún un. Ṣùgbọ́n ó wí fún un pé, lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó sì ti ṣàánú fún ọ. Hallelujah, hallelujah. Níbẹ̀ yẹn, nǹkan tó jẹ́ kí n fẹsẹ̀ yẹn jáde ni pé ẹ̀kọ́ kan pàtó wà tó yẹ kí mo fẹ́ tẹnu mọ́ ní òwúrọ̀ yìí tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó ní wípé ẹ ó rí i pé nígbà tí ọkùnrin tá a wòsàn yìí, ẹ má gbàgbé pé kò ń ṣe ẹni tó ní àrùn lásán o, ẹni tó ní ẹ̀mí èṣù òun ni ẹni tá à ń sọ yìí o, ẹni tó jẹ́ pé ó jẹ́ asínwín tẹ́lẹ̀ ni. Jésù Kristi wò ó sàn. Lẹ́yìn ìgbà tí Jésù wò ó sàn, Jésù wá sọ pé sáà máa lọ. Torí ọkùnrin yẹn sọ pé òun fẹ́ máa tẹ̀lé Jésù. Jésù wá sọ fún un wípé padà lọ lé. Tó o bá délé, lọ sọ fún àwọn alábàágbé rẹ, àwọn arákùnrin rẹ, àwọn tó wà ní sàkání rẹ, àwọn tẹ́ ẹ jọ ń gbé, àwọn tó wà láyìíká rẹ, lọ sọ fún wọn nípa ohun ńlá, ohun àrà tí Ọlọ́run ti ṣe fún ọ. Ẹ̀kọ́ tá a lè rí kọ́ ńbẹ̀ òun ni wípé nígbà mìíràn wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ń sọ nípa kéèyàn máa ṣe ìkéde nípa Kristi, kéèyàn máa ṣe ìwàásù ìhìnrere Kristi, kò sí bá a ṣe gbọ́ ẹ̀kọ́ tó lórí ẹ̀ tàbí bá a ṣe gbọ́ ìwàásù tó lórí ẹ̀, a lè má ní ìtara lọ títí láti lè sọ wípé a ti ẹ̀fẹ́ dìde, àwa náà fẹ́ máa wàásù ìhìnrere Kristi. Nǹkan tó sì máa ń fà á tó máa ń bomi tútù sí wa lọ́kàn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni wípé a lè má ní ìgboyà yẹn wípé a ní ìmọ̀ tó péye láti wàásù ìhìnrere Kristi. Ẹlòmíì tiẹ̀ wà tó jẹ́ wípé òótọ́ ọkàn rẹ̀ ni ìbéèrè tó béèrè tó tí ó béèrè. Tá a bá sọ pé kó lọ wàásù ìhìnrere, á sọ pé kí ni kóun sọ tóun bá dé ibi tó ẹ ti fẹ́ kóun wàásù. Ẹlòmíì ò wàásù ìhìnrere Kristi láti ìgbà tó ti di onígbàgbọ́. Nǹkan tó sì fà á tí ò fi wàásù ò ní wípé kò mọ nǹkan tí ó sọ, kò mọ nǹkan téèyàn máa ń yanu lọ lè sọ fáwọn èèyàn. Nípa bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ ó fà sẹ́yìn. Ààrẹ ẹni tó ti di onígbàgbọ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gan tó jẹ́ wípé wọ́n á wò wípé kí làwọn fẹ́ sọ fáwọn èèyàn táwọn bá lọ wàásù ìrere Kristi. Sáwọn kan sọ pé ẹ Jésù ń padà bọ̀, Jésù ti fẹ́ẹ̀ dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sí nǹkan táwọn máa máa sọ nìyẹn? Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ò ní ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ń rò wípé tí wọ́n bá tiẹ̀ béèrè ìbéèrè lọ́wọ́ àwọn ńkọ́ táwọn ò lè dáhùn, sójú òní tí àwọn níbi tí àwọn ti ń wàásù ìrere. Sẹ́yìn gbogbo nǹkan tá a sọ sílẹ̀ yẹn, àwọn nǹkan tó yẹ kéèyàn máa ronú pa ẹ̀ ní lóòótọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹni tó bá ń wàásù ìrere Kristi náà lóòótọ́, ẹni yẹn gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé nǹkan tá à ń pè ní ìrere Kristi gan ó yé òun. Ó nílò láti gbìyànjú. Ṣé mọ̀ wípé tá a bá pè èèyàn ní oníwàásù tàbí a pè ní ajíhìnrere, evangelist, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò ní wípé ẹni tó bá jẹ́ ajíhìnrere, tó bá ní ìpè ajíhìnrere, kò nílò láti mọ Bíbélì, nítorí pé àwọn olùkọ́ni tó ń ṣèkọ́ni ni wọ́n nílò láti mọ Bíbélì. Ṣebí kó kàn lọ ṣèkéde ni? Rárá. Ṣé rí ibi tá a bá ti ń ṣèkéde yẹn, ìkọ́ni náà là ń ṣe fáwọn èèyàn. A kàn ń ṣèkọ́ni fáwọn tí ò ti gba Kristi. Nígbà míì wá ní ọ̀pọ̀lọpọ̀ gbà gan abẹ́ni tó ti gba Kristi pàdé tó sì jẹ́ pé à ń ṣe ìkọ́ni ni. Nítorí pé nǹkan tó wà lọ́kàn wa tàbí nǹkan tí Ọlọ́run tó gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìlànà, kì í ṣe pé kí wọ́n lè gbọ́ ìhìnrere nìkan, ṣùgbọ́n kí wọ́n ó lè tẹ̀síwájú, kí wọ́n lè tẹ́wọ́gbà, kí wọ́n tẹ̀síwájú, kí á sì sọ wọ́n di ọmọ ẹ̀yìn. Wọn kì í sọ ẹni tí a bá kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run di ọmọ ẹ̀yìn. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n fi ń sọ̀yàn di ọmọ ẹ̀yìn. Nítorí náà tá a bá ní ojúṣe yẹn tó yẹ pé iṣẹ́ tá a gbà lọ́dọ̀ Kristi nìyẹn, tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run òótọ́ ni ọ̀rọ̀ tá a kọ sílẹ̀, a jẹ́ pé a ní ojúṣe láti ṣèkọ́ni. Ẹni tí ó bá sì fẹ́ ṣèkọ́ni, ẹni yẹn náà ọ̀rọ̀ tó ń sọ ó gbọ́dọ̀ yé. Nítorí náà mo mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó gbọ́dọ̀ yé wa, ṣùgbọ́n A tún wá ń sọ fún wa ní ọ̀nà kejì wípé àti ìkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run débi ọ̀nà tó jẹ́ wípé bóyá a ní ìgboyà wípé àwa náà ti mọ kínní, ìyẹn ò sọ á sọ wípé ká fà sẹ́yìn nínú wíwàásù ìhìnrere Kristi. Ìdí ẹ̀ ni wípé ẹ wo bí tá a kà yẹn, sẹ́rí ọkùnrin ará Gádárà yẹn, a ṣẹ̀ṣẹ̀ wò ó sàn ni, àbẹ́ẹ̀rí ẹni tá a ṣẹ̀ṣẹ̀ wò sàn, òun náà ó wá lọ wàásù ìhìnrere. Jésù sọ fún un pé kó lọ sílé rẹ̀ kó lọ wàásù. Ẹ wá wo nǹkan tí Jésù sọ pé kó lọ wàásù. Ó ní pé kó lọ sọ ohun tí a ti ṣe fún un. Ìyẹn ni pé ìwòsàn tó rí gbà, ìyẹn ni pé kó lọ jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ jẹ́ ń tún kà, ẹ jẹ́ ń tún ẹbẹ̀ yẹn, ẹ jẹ́ ń tún ẹsẹ̀ yẹn kà. Ẹ jẹ́ wo ẹsẹ̀ 19. Ó ní ṣùgbọ́n Jésù kò gbà fún, ṣùgbọ́n òun wí fún un pé lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ. Ó ní pé lọ sọ fún àwọn ará ilé rẹ ohun ńlá, nǹkan ńlá tọ́lọ́run ti ṣe fún ọ. Ìyẹn ni wípé kò ń ṣe wípé kákà máa lọ jẹ́rìí pé mo jẹ́rìí eléyìí, nǹkan kan ṣẹlẹ̀ nínú iṣẹ́ mi. Kò ń ṣe irú ẹ̀rí báyẹn là ń sọ. Irú ẹ̀rí tá à ń sọ ni pé ẹni tí ó bá wàásù ìhìnrere sẹ́yìn pé nìyẹn ti bá Jésù pàdé, ó ti dẹni ìgbàlà, ó sáà ti dàtúnbí. Nítorí náà ọ̀nà tóun náà fi gbà bá Jésù pàdé òun ni kókó ìwàásù tí ó lọ wàásù fẹ́ lómi tí ò bá tiẹ̀ tí ì mọ nǹkan kan nù Bíbélì gan, ó sáà ti dẹni ìgbàlà. Nítorí náà ọ̀nà tóun náà rìn tó fi dẹni ìgbàlà ní nǹkan tí ó lọ máa sọ fáwọn èèyàn. A jẹ́ wípé gbogbo àwa tá à ń gbọ́ ẹ̀kọ́ yìí, a jẹ́ pé àní àwáwí mọ́ nìyẹn tó bá jẹ́ wípé a ti wá sọ́dọ̀ Jésù, a sì ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa wa. Tá a bá ti gba Jésù, a ti mọ nǹkan tá a sọ nìyẹn, nítorí pé ọ̀nà táwa náà ti gba Jésù yẹn, ẹ̀rí yẹn náà la lọ máa jẹ́ fẹ́ lómi. Nítorí náà ẹni yìí Jésù rán jáde wípé kó máa lọ sọ fún àwọn ènìyàn nípa ohun ńlá tí Ọlọ́run ti ṣe fún un. A ó rí wípé nígbà tí Jésù Kristi tó ń rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde, kì í ṣe nǹkan tó sọ fún wọn nìyẹn pé kí wọ́n lọ máa wàásù. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ fún wọn kí wọ́n lọ máa wàásù. Ẹ jẹ́ á lọ sí ìwé Matthew, ẹ jẹ́ á lọ sí Matthew orí 28, ìyẹn ni orí 28, orí 28. Ó ní ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20, ìyẹn ni ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Ó ní nítorí náà ẹ lọ kí ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ rí i pé ń bẹ̀ yẹn ó sọ pé kí wọ́n máa ṣe kí ni o, kí wọ́n máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Nítorí náà kí wọ́n máa ṣe ìkọ́ni. Àbí ẹ wá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín. Ṣe rí báyẹn? Nǹkan tí Jésù ti fún wọn gẹ́gẹ́ bí àṣẹ, nǹkan tó ti kọ́ wọn ló ní káwọn lọ máa kọ́, nítorí pé wọ́n ti ní àǹfààní láti bá Jésù rìn, láti kọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ rẹ̀. Nítorí náà nǹkan tó kọ́ wọn ló ní pé ẹ lọ máa wàásù. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ wò ó sàn, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ Jésù ní asínwín ni tẹ́lẹ̀, a sì retí wípé yóò máa wàásù ìhìnrere gẹ́gẹ́ ní ọgán tó jẹ́ pé ó ti bá Jésù pàdé yẹn. Ṣùgbọ́n Jésù wá sọ fún un pé nǹkan kan péré tó mọ̀ ní ìsìn ò tí ì gbọ́ ìkọ́ni. Ó sáà ti bá mi pàdé, ó sáà ti ní ìrírí pé agbára Ọlọ́run ti bá wa pàdé, lọ máa sọ fáwọn èèyàn ní nǹkan tó mọ̀ yẹn náà ti tó fún ìwàásù ìhìnrere. Nítorí náà kò sẹ́nikẹ́ni tó láwàwí. Ohunkóhun tí a bá ti mọ̀ nípa Kristi ó ti tó láti lọ máa wàásù. Nǹkan tó yẹ ká ṣe náà ni ká ṣe kí ni o, ká tara gírí ká dìde láti rí wípé àjẹsẹ́ tí Ọlọ́run fi rán wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.